Ibi tí wọ́n bá orin yẹn dé, mo ti máa mú un. Ah, àsokùn láyé bọ̀bọ̀, ayé lòkun, ènìyàn lọ.
Ayé lòkun, èmi ayé bọ̀bọ̀ lè mi lé mi.
Ká tó dé bọ̀bọ̀, kí la kọ́kọ́ pè é? Báyé náà ni.
Ayé lòkun.
Ẹ̀yin náà lòkun.
Ayé bọ̀bọ̀ lèmi.
Ebi inú ayé náà láti yọ ayé bọ̀bọ̀. Ẹ aláàjì, ẹ máa wò ó, ṣé èèyàn gidi lẹ́rù pọ̀ ń jáyé bọ̀bọ̀? Ah, ọba mẹ́wàá, ìgbà mẹ́wàá.
Lónìí ilé ayé.
Ṣé nígbà tí ẹnìkan sọ fún mi níjọ́ kan pé àìjọ aláàjì, gbogbo àwọn tó ti lọ, ọgbọ́n wo lẹ lè dá tá a fi máa pè wọ́n padà?
Àwọn ń gbọ́ wà.
Máa ṣàlàyé fún ọ, mo ní àsìkò kọ̀ọ̀kan pẹ̀lú àwọn èèyàn kọ̀ọ̀kan.
Ní.
Mo ní nígbà tó ju ogun Yorùbá Nation le, ọ̀tọ̀ làwọn fans tájọ wà ń gbà yẹn.
Nígbà yẹn.
Ṣé ẹ̀gbọ́n ọ̀rọ̀ tá a sọ yìí, kò sẹ́ni tó mọ ẹni tá à ń sọ yìí tí mo sọ pé aláàjì, ṣé èèyàn gidi ló ń jáyé bọ́bọ́? Ẹ̀yin náà wo orúkọ yẹn.
Àìsà.
Àìsà, àìsà.
Tí Tinubu bá wọlé, màá fún yín ní.
Gbogbo àwọn tó ní tó bá wọlé gbà yàwó fún wa ní nǹkan, wọ́n jápa ni. Ah, ẹ wo Mr. Azeez yẹn nìkan, alájọ wà ń bẹ̀ ń gbà yẹn, tó dẹ̀ pé up till now member ni wọ́n.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ah, Mr. Azeez Ọláwálé láti kọ́ ọ̀nà máa ń predict. Ṣé ẹ rí ní Sokoto, Tinubu máa win ní 25%, ṣùgbọ́n tó bá dé Katsina, òun àtàtìkù wọ́n jọ pín ní 50-50. Ṣé tá a bá lọ sọ́nà Ẹdó yẹn mọ́ ọ̀nà dán Anambra, Peter máa kó bí 70 bẹ́ẹ̀, wọ́n lè bá dùbẹ̀ yẹn ná, òun ló ní gbogbo area. Ẹ wo, ah, Mr. Azeez Ọláwálé, òun ló fi dùn mí nígbà tí mo gbọ́ pé wọ́n ní accident, pé wọ́n wá ní spinal cord problem.
Wọ́n predict Èkó gan.
Wọ́n predict Èkó.
Tinubu ò ní win lẹ́kọ̀ọ́. Wọ́n predict Èkó.
Wọ́n ti sọ̀rọ̀ pé ọmọ Yíbò.
Ẹ torí Muslim Muslim ticket, wọ́n predict Èkó báyìí.
Ah, ok. Tó ayé gbẹ̀ngbẹ̀ báyìí, mo ṣe fẹ́ kẹ́ ẹ ṣe, mo kọ́kọ́ fẹ́ kíyà ẹgbẹ́ wa. Àwọn kan ń béèrè pé kájọ o, àwọn kan ń gbọ́ tí àwọn èèyàn ń kí àwọn èèyàn, àmọ́ ní tẹ́ bá wá gbọ́ dáadáa, ẹ̀ ti rí tí àwọn èèyàn ń sọ pé to our one and only Lolly Mama, Lolly Mama, àwọn là ń sọ pé wọ́n lose mọ́mì wọn.
Tí àwa ìbejì náà ló sì grandmother wa.
Ẹ mọ́ Ẹ mọ́ ní ńlá àwọn ẹ ní ńlá, ẹ ní parọ́ fún yín.
Ẹja kó tán. Tí poster bá ti jáde, ẹ rí grandchildren, ẹ rí orúkọ wa ń bẹ̀.
Kẹ̀yà fi fọ́tò yìí sí o, nítorí jẹ́ káwọn èèyàn rí dáadáa.
Ní fọ́tò.
Fọ́tò dáa.
Orúkọ wa nìkan ni.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni.
Tó fi yẹ kẹ́ ẹ fi fọ́tò sí kí gbogbo èèyàn kúkú mọ̀ pé kúkú mọ̀ pé ẹ bínú tán.
Ẹ̀dá.
Ẹ fi fọ́tò sí. Ẹ̀yin ará ilé, akípẹ́ káàbọ̀ sábàlá ẹlẹ́ẹ̀kejì lẹ́ẹ̀kan sí. Akí matron wa ìpè wọ́n kú àsẹ̀yìndè, wọ́n kú àmúmọ́ra, wọ́n kú àtẹ̀mọ́ra lórí ti mọ́mì wọn tí wọ́n ṣaláìsí. Ṣé ẹ mọ̀ pé ẹ mọ̀mọ́ tó bí Lọ́lí Màmá, wọ́n kì í gbọ́ rédíò, ṣùgbọ́n star ni wọ́n lórí rédíò yìí, torí àwọn èèyàn ò lè má rántí pé àmọ́ Lọ́lí Màmá, ẹ pẹ̀lẹ́ máa wọ́n lọ́ọ̀fù mọ́mọ́ lálàáfíà o. Gbogbo èèyàn ló mọ̀gbà tí màmá sick. So ìdí nìyẹn tó fi jẹ́ pé tí nǹkan kan bá tó ṣẹlẹ̀ náà, a tún gbọ́dọ̀ tó kéde fáwọn èèyàn pé tó ọ̀dọ̀ ẹ̀ láti wá, ọ̀dọ̀ ẹ̀ náà la padà sí. A fẹ́ mọ̀mọ́ gan-an.
Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ wọn jù wọ́n lọ.
Ṣùgbọ́n Ọlọ́run.
Lówùúrọ̀ jíǹde.
Tara tọkàn ni yóò pàdé o. Èwo níbi ẹ sì máa falúwẹ̀ lọ́nà bí orin tó lúwa rẹ̀ ò fẹ́ kọ. Nítorí náà ló kọ gbogbo ẹbí lápapọ̀ ní QH Radio Family, àkí Lọ́lí Màmá lẹ́ẹ̀kan sí pé ẹ kú àtẹ̀mọ́ra o. Ọlọ́run tí ó máa ń dúró tìyàn á bá wa dúró tìyàn pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àmín.
Tó bó ṣe jẹ́ nìyẹn. Ayé gbẹ̀ngbẹ̀, mo kí ẹ̀yin ọmọ ọmọ.
Ẹ jẹ́ kí ẹ ṣàdúrà fáwọn ọmọ ọmọ náà.
Kápẹ́ tá a sọ nìyẹn tí a fi nísinmi. Mo kí ẹ̀yin ọmọ ọmọ.
Àwọn ọmọ ọmọ náà pé ọlọ́ba tẹ grandmother sí afẹ́fẹ́ rere o.
Àmín.
Pé àwọn ọmọ ọmọ náà á kó àtẹ̀mọ́ra ẹ.
Ó ti yé mi.
Kí wa.
Ọ̀dà àti kí yín, but wẹ́ àṣà kì í, àṣà kì í.
Tó sódenu yín, aláàjì.
Ní ti ẹ mọ̀ wulẹ̀.
Ní tilẹ̀ tó lọ.
Ẹ mọ̀ wulẹ̀ jẹ́ kí Ẹ mọ̀ wulẹ̀ jẹ́ ká tún gbé lọ sọ́nà sódénú.
ó dénú yín.
Ẹ bá tún ní agbé lọ́nà bí sódénú yẹn.
Nígbà tẹ̀tẹ̀ tí kí wa yẹn, àdúpẹ́ fọlọ́.
Nǹkan mi lolúwa rẹ̀ ó tún fẹ́ gbọ́ o tẹ́ ẹ bá ti lẹ́yìn pé sódénú yẹn ń ẹ̀yìn ẹ̀wù kọ́ńtírì Hamzat mẹ́yẹn tí mo ní ẹ̀wù mẹ́yẹn, wọ́n fi kinní kan síbẹ̀.
Ok, ẹ rí gbà tẹ bá rí, ẹ rí ibi tí wọ́n gbé sí. Tó bí ó ṣe jẹ́ nìyẹn. Ṣé ẹ rí, kó tó di pé bóyá máa lọ, ẹ jẹ́ ká sáré polówó ọjà bíi méjì. Nígbà tá a bá dé, kí a wá tẹ̀wájú. Ẹ jẹ́ sáré mú polówó, àwọn ìpolówó tí ó lè fẹ́ máa dá wa dúró láti má tètè wọnú agbami ètò lọ. Ẹ jẹ́ sáré mú kúrò ńbẹ̀, à ń padà bọ̀, ẹ kú kalẹ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rán ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Ọ̀gá ni wọ́n níléeṣẹ́ OEA. Bí ó dẹ̀ ṣe jẹ́ òun náà la ṣe sọ fún yín yẹn. Ẹ wá jẹ́ kí a tẹ̀síwájú lórí ètò yìí. Gẹ́gẹ́ bí a ṣe sọ fún yín pé a máa tọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, ọ̀kọ̀ọ̀kan náà la dẹ̀ máa yọ ẹsẹ̀ kúrò nínú ọ̀rọ̀ náà.
Apá ibi tá a ti máa bẹ̀rẹ̀ ni pé apá ibi tá a ti máa bẹ̀rẹ̀ òun ni wípé ọ̀rọ̀ àwa Yorùbá, báwo la ti fẹ́ ṣe ọ̀rọ̀ ìjà láàrin olóyè Sunday Igboho. Èyí tí mo ṣe sọ pẹ̀lú slow motion ni pé àwọn tó Olóyè Sunday Igboho máa ń sọ pé olóyè Sunday Igboho bá ààrẹ Gani Adams jà. Wọ́n wá máa ń sọ pé ó dàbí pé ààrẹ ló ń bá olóyè Sunday Igboho jà. Mo wá ń bi wọ́n léèrè pé kí ni reason tí wọ́n fi máa ń sọ bẹ́ẹ̀. Wọ́n làwọn rí i pé lọ́pọ̀lọpọ̀ ìgbà tọ́rọ̀ bá ṣẹlẹ̀, wọ́n ní ààrẹ Gani Adams ni wọ́n máa ń sábà tètè fi ọ̀rọ̀ ìbínú ránṣẹ́ síta. Mo ní ká fún mi lápẹẹrẹ nǹkan tí wọ́n ń sọ. Wọ́n láàrin pé gbogbo gba ọ̀rọ̀ Yorùbá Nation, olóyè Sunday Igboho ló ń jáde pé a gbọ́dọ̀ gba Yorùbá Nation. Wọ́n láàrẹ ò sọ̀rọ̀. Ṣùgbọ́n nígbà tí ààrẹ sọ̀rọ̀, ẹ jẹ́ kí n fi ara mi ṣe àpẹẹrẹ. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí ààrẹ Gani Adams sọ ń gbà yẹn, ó fẹ́ mọ wá sí ìmúṣẹ, but ibi tí ààrẹ Gani Adams ti ń ṣe mistake, a gbọ́dọ̀ tanná ọ̀rọ̀ yẹn fún àwọn náà. Lára nǹkan kan tí ààrẹ Gani Adams máa ń sọ nígbà kan ni wípé wọ́n ní Yorùbá Nation ò ṣeé gbà lásìkò tí àwọn olóyè Sunday Igboho ń pariwo ẹ̀ yẹn. Wọ́n nítorí pé ìjọba amúnimóògùn. Wọ́n sọ débi pa ṣe interview kan fún ààrẹ Gani Adams ní former office wa. Wọ́n ní gọ́bù táwọn ń dè, wọ́n ní ìyà ìjọba ìlọ́fà gọ́bù. Wọ́n nítorí underground ni wọ́n fi àwọn sí fún bí oṣù 9. Wọ́n nígbà tó tí àwọn ọmọ bẹ̀ ti pé ìtàn kan máa ń rí ní underground yẹn, wọ́n ló dàbí kán ní pé kéèyàn díjú fún 9 months. Wọ́n ní ká wá wo ìgbà tó ń tàn bá lajú, ṣé yóò ríran mọ́? Ká sọ fún yẹn sí pé kó díjú yẹn, pé kójú yẹn wà ní dídì fún odidi 9 months. Mo ní ah, ó lè díẹ̀ fún 5 minutes. Wọ́n ní so àwọn ti mọ bíjọba ṣe operate. Wọ́n ní ìgbádùn ìjọba ó dẹ̀ dùn jẹ́ ju ìyà ìjọba lọ. Wọ́n ní làwọn fi ń sọ pé Yorùbá Nation ò lè ṣe é gbà láwọn àsìkò tó lè Sunday Igboho sọ yẹn. Ṣùgbọ́n olóyè Sunday Igboho, ó ṣeé ṣe kí àwọn understanding gbà yẹn, but àwọn tó jẹ́ àwọn Yorùbá Nation supporters gbà yẹn, tí ààrẹ Gani Adams bá ti sọ̀rọ̀ kan, wọ́n á máa bú ààrẹ Gani Adams. Yóò rẹ ló sì ní ọ́, ìwọ tó fẹ́ ká gba Yorùbá Nation, ọ̀dàlẹ̀ ní ìyá rẹ̀ gan, ọmọ Anambra nìkan kan. Ọ̀rọ̀ pọ̀ ńgbà yẹn. Ẹ̀ẹ̀kejì níbẹ̀ ni pé tí wàhálà bá ṣẹlẹ̀ níbì kan, ààrẹ Gani Adams máa ń sọ wípé àwọn gbọ́n mọ́ káwọn lọ síbẹ̀ tàbí kàn send àwọn team àwọn. Wọ́n ní ṣùgbọ́n bí ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ náà pé ìjọba ò ṣe é kàn kù gìrì sọ pé ó fẹ́ gbèjà wọn. Wọ́n ní téèyàn bá ṣe bẹ́ẹ̀, onítọ̀hún á jẹ̀bi. Ọ̀rọ̀ yẹn di méjì. Àpẹẹrẹ irú ọ̀rọ̀ tí wọ́n tó sọ yẹn, òun ló tún ṣẹlẹ̀ láìpẹ́ nígbà tó lóye Sunday Igboho, gẹ́gẹ́ bí inú ọkàn tí wọ́n ṣe rí, tí wọ́n jáde lọ pé jẹ́ lọ báwọn Fúlàní tíjọba bá fún wa láwọ́, tí wọ́n bá fún wa láyè, jẹ́ kémi lọ síbẹ̀. Wọ́n lọ tán, kò jújọ́ kejì tí wọ́n lọ tán lọ, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ dákẹ́, wọ́n fọwọ́ lẹ́rán. Wọ́n ń wo ọ̀nà tí wọ́n á gbà yọ sí olóyè Sunday Igboho. Ó kúrò ní Ìgbòho tán ni chairman local government ó jáde sọ̀rọ̀. Chairman ò lè sọ̀rọ̀ láì ṣe pé gómìnà mọ̀ sí. Àwọn ọlọ́pàá wọ́n jáde tẹ̀lé láti condemn tó lè Sunday Igboho wá ṣe. Ọba Ìgbòho wọ́n jáde tẹ̀lé wọn láti lè sọ pé ẹ má ti yìn o, kò tí ì sí glory kankan bẹ́ẹ̀ o. Ìyẹn náà ó tún dúró lẹ́gbẹ̀ẹ́ kan bẹ́ẹ̀. Ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ yẹn ti wá le, tó ti ń dàbí pé tí ẹnìkan bá sún ẹnìkan jù, sọ̀rọ̀ yẹn ò ní padà di wàhálà. Òun náà ni wípé àwọn ọmọ ààrẹ Gani Adams kan ti ń jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ní àwọn OPC.
Àwọn OPC, wọ́n ti sọra wọn di sọ̀rọ̀sọ̀rọ̀. Wọ́n ti gbàgbé pé iṣẹ́ OPC níṣẹ́ tí wọ́n bọ̀ tí social media ti sọ oníkálukú di ẹ̀ńtọ́ tí kálukú bá ti tan fóònù ẹ̀. Ẹ̀yin ẹlòmíì tiẹ̀ ní ẹ̀yin fans mi, ta ni fans ẹ̀?
Ebi mo sọ lánàá pé ó yẹ kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kan regulate system social media.
Ẹ ló yẹ kán regulate system táwọn yóò fi máa lo social media.
Bẹ́ẹ̀ni.
Mo ní pọ̀rọ̀ tẹ́ sọ yẹn, lára arú nǹkan tẹ́ sọ, Inspector General of Police ó ti mú nínú ọ̀rọ̀ yín, ó ti mú 20% lórí nǹkan kan tí ó issue jáde lẹ́nìí. IGP Disu, wọ́n ti sọ̀rọ̀ kan. Wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí àwọn ọlọ́pàá. Wọ́n láwọn ò fẹ́ rí ọlọ́pàá kankan Kó monetize Facebook, Instagram, TikTok, anything. Àwọn ò fẹ́ rí ọlọ́pàá kankan kó sọ pé òun fẹ́ máa gbowó lórí Facebook òun àbí TikTok òun àbí pé lẹ́yìn kó máa fi serve iṣẹ́ ọlọ́pàá. Ṣe é rí i pé wọ́n ń bàbọ̀ díẹ̀díẹ̀ nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Bí ọ̀rọ̀ tẹ́ sọ, ṣe é pé ó ti di òfin fáwọn ọlọ́pàá tí wọ́n nìyẹn? Nígbà báyà wọ́n á tún sún lọ sí orí nǹkan míì táwọn náà fi padà fọ́ lóru nǹkan tẹ́ ní UK ṣe yẹn pé ẹni tí ò bá tí ì tó 18 kó mọ̀ bẹ̀ jáde pé òun fẹ́ máa lo social media anyhow. Ibi tí mò ń lọ ayé gbẹ̀ngbẹ̀ ni pé àwọn tó wá já àwọn ọmọ lẹ́yìn ààrẹ Gani Adams, OPC, wọ́n ti wá ń jáde ṣe àwọn fídíò kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí àbádẹ́ ṣọ́ra ìjà àwọn Fúlàní òun la sọ pé a fẹ́ jà, ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ yẹn tó dé dúró sìn, ó ti fẹ́ máa di nǹkan tó jẹ́ pé kó lọ́ọ́ má jẹ́ ká rí nǹkan tá a fi mọ̀ ní àwọn Yorùbá tí wọ́n lágbára wọ́n padà ń bára wọn jà. Mò ń wá fídíò yẹn láti jẹ́ pé kí n play ẹ̀, ẹgẹ́ ẹ̀ta yìí gbẹ̀ngbẹ̀.
Bẹ́ẹ̀ kú ni mò ń gbọ́ yín.
So that ẹ lè fi get nǹkan tí mò ń sọ. Ìgbà tí mo rí, ó ká mi lára pé mo tún wà rò pé wẹ́ bóyá ojú tèmi ló dẹ̀ ti rí bẹ́ẹ̀ ṣá, pé kí n gbé wá sọ́dọ̀ tìyín náà. Ìgbà tẹ́ bá rí tí ó bá normal, mo mọ̀ pé ẹ sọ. Tí ó bá dẹ̀ normal náà, tí ó bá dẹ̀ normal náà, mo mọ̀ pé ẹ ṣàlàyé. Ok, ṣé bí ni mo mọ̀ pé tí ó bá normal, ah, ẹ mọ̀ tí kí àwọn èèyàn.
Èmú owó iná ni.
Ah, ẹ kí àwọn èèyàn kí n fi yẹn wá fídíò jáde.
Kódà.
Kẹ́ẹ̀dẹ̀ kí àwọn ọmọ olóòkú náà tọ́, àwọn ọmọ olóòkú original ni o. Ṣẹgbẹ́ àyè gbẹ̀ngbẹ̀, ẹ kí àwọn ọmọ olóòkú original.
Àwa tẹ́lẹ̀
Retí rèé o.
Àwa dídé
Wàládé dídé tá a dé adétọ́látọ́lá. Ah, hey, orin wa ọ̀tẹ̀ yìí apá àbí tí ń bá ìwà ní parọ́ fún yín, tempo yẹn gan wá dùn ju tá a máa ń lò lọ. Àwa la dé dídé tá a dé.
Ẹ̀yin lẹ máa rí pé àwọn wọ́n máa complain pé àwọn gbádùn ta lákọ̀ọ́kọ́ yẹn.
Torí eléyìí ó ṣe é máa fọwọ́ júwe àwa la dé dídé tá a dé Adétọ́látọ́lá.
Bí tabajọ bẹ̀ pé pé à ń bá yẹn jà ní. A kí wa lẹ́ẹ̀kan sí pé ẹ káalẹ́ o láti apá abí yìí. A kí wa pé ẹ káàárọ̀ lápá tó wá bọ́ sí ọwọ́ àárọ̀. A kí wa pé ẹ káàsán o lápá tó wá bọ́ sọ́wọ́ ọ̀sán. Àwa kí wa pé ẹ káalẹ́ látàpá àbí torí pé wa ti ń gbẹnu wọ wa alẹ́. Akẹ́yìn bàbá wa, ẹ̀yin màmá wa o, gbogbo ètí tó ń wà pátápátá nílé lóko lẹ́yìn òde níbi iṣẹ́ ni nínú ilé yìí níbikíbi tí ètò bá ti rí lọ bá yín. A kí wa pé àkójọ tòní lẹ́ẹ̀kan sá tún ti dé sí apá kejì ètò yìí ò, ètò wa, ètò current affairs. Lẹ́ẹ̀kan sí akí màmá wa, matron wa, ìyá ẹgbẹ́ wa wípé àkú ara fẹ́ra kù tí màmá yín, tí grandmother wa
tí ẹ jẹ́ màmá màmá ti yín.
Tó ti pè sọ́dọ̀ lágbára ọlọ́ọ̀bá òkè, ọlọ́ọ̀bá wa tẹ́mọ̀mọ̀ sí afẹ́fẹ́ rere o.
Àmín.
Ikú wọn kò ní jẹ́ àkúfà láàrin ẹ̀yin ọmọ láṣẹ Èdùmàrè.
Àmín. Àmín.
Akíwa lẹ́ẹ̀kan sí i. Àwa kí gbogbo ilé pátápátá, yìí bàbá wa, yìí màmá wa, akí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, gbogbo ibi tí ètò yìí yóò mọ̀ já sí lórí Facebook ni, TikTok ní, Instagram ni, lórí YouTube wa ni, àtẹ̀tẹ̀ gbọ́ wa lórí rédíò lọ́wọ́lọ́wọ́ báyìí. Akíwa o wípé a kú àsìkò yìí. Bí ìbọn làgbàdo orúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí ayé bọ̀bọ̀.
Ọmọ tó jẹ́ ọmọ ọmọ.
Ọmọ ọmọ ni o.
Ọmọ ọmọ olóòkú.
Ẹ má gbàgbé o, ẹ táṣọ òkú wa bá ti jáde, á fi tó yín létí.
Ẹ ṣàfihàn ẹ
Aṣọ àwọn ọmọ ọ̀tọ̀, aṣọ àwọn ọmọ ọmọ ọ̀tọ̀ ni.
Ọ̀dà ní tèmi ṣáà lè sọ fún yín ni pé ètè mi lè sọ fún yín ni pé ìyànà èrè wà, ìkan tó dé mi lójú nìyẹn.
Àti òbí àkàtì ẹ̀mú lẹ́sìn ní àbíká Alájì, ẹ já wọn bí tó lọ.
Tó ẹ akíyà ẹgbẹ́ wa lẹ́ẹ̀kan sí i.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ kí gbogbo àwọn tí ó ti bá wa kí wọn. A kí ẹlẹ́gbàá àgbà pé ẹ káàbọ̀ sórí ètò. Ta ló tó ti wọlé sórí ìlà? Ẹlẹ́gbàá àgbà, a kí pé ẹ káàbọ̀ sórí ètò. Alájà Bùnmi, grandma àwọn boys, a kí pé ẹ káàbọ̀ sórí ètò bákan náà. Now, kí n má gbàgbé, ẹ jẹ́ kí n sáré play díẹ̀ nínú fídíò yẹn àyè gbẹ̀ngbẹ̀. Tá a bá ti wá gbọ́ díẹ̀ ń bẹ̀, ibẹ̀ láti wá mú ọ̀rọ̀ tá a fẹ́ sọ, ibẹ̀ láti mú sọ.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tí a bá ti ń gbọ́ mi. Mo kí yín tológun tológun, mo kí yín tẹ̀sọ́tẹ̀sọ́.
Àjíǹde ó mọ jẹ́ o.
Àná ti di presenter.
Mo kí ládéládé, mo kí lóye lóye.
Social media ti wá fa àrífín.
Yà, nǹkan tó gbé mi wá sí orí fọ́nrán lẹ́nìí kò ju lórí ọ̀rọ̀ arákùnrin wa Sunday Ewúro Fẹnugba Nation Fẹnuwugate.
Ẹ fọ̀rọ̀ tí yín lẹ̀, ọ̀rọ̀ ọlọ́rọ̀, ọ̀rọ̀ ẹ tí ò rí tí yín rò, ọ̀rọ̀ ẹ tí mo mú wá lé ní. Ṣé ẹ jẹ́ ẹ tó ń ṣètò ní? Ṣé ẹ jẹ́ pírẹsẹ̀ntà ni? Ṣé ẹ rí ọ̀rọ̀ bá ṣe ló social media Nàìjíríà làjì?
Ẹ wàá gbọ́ tán pé
Ọ̀rọ̀ Sunday tó fẹ́ gba.
Ìyẹn dùn yìí, àmọ́ nǹkan ẹ̀gbọ́n yẹn ni kò bá tó yà yín lẹ́nu jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ Sunday Ehoro.
Sunday Horo.
Ẹ jẹ́ ń dá padà sẹ́yìn yìí, mo rí kó ká yín lára.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ ní gbogbo tí a bá ti ń Mo kí yín tológun tológun, mo kí yín tẹ̀sọ̀tẹ̀sọ̀.
Ẹ máa gbọ́. À ní ìdáwọ́ kìíní.
Àjíǹde
Ẹ máa gbọ́ o.
Mo kí ládéládé, mo kí lóye lóye. Yà, nǹkan tó gbé mi wá sí orí fọ́nrán lẹ́nìí kò ju lórí ọ̀rọ̀ arákùnrin wa Sunday Ewúro Fẹnugba Nation.
Fẹnugba Nation. Ẹ jẹ́ àgbọ̀ díẹ̀.
A fẹ́ máa la yín ọmọ Yorùbá, a fẹ́ máa la yín lóye.
Ẹ lọ kó lọ Aláàjì.
Máa ṣí yín lójú sí ọ̀rọ̀ ẹ̀tàn tí Sunday Igboho tó ń gbé kiri.
Ẹ máa gbọ́. Wọ́n níṣẹ́ táwọn gbé dání táwọn fẹ́ máa ṣe ni pé àwọn fẹ́ máa la àwọn èèyàn lójú.
Ká kọ́kọ́ lọ sílé wọn. Àwọn ará Àwọn ará ilé wọn ká kọ́kọ́ là lójú, torí irú ẹni ò lè jáde kó fẹ́ la àwọn èèyàn lójú.
Ilé wọn náà wọ́n ti ṣe fídíò.
Ojú wo lẹ́yìn gánà? Torí tẹ́yìn bá lajú ni pẹ̀lú bóyá yìí ṣe rí ẹ̀ ní gbérò ọ̀rọ̀ báyìí kalẹ̀.
Ààrẹ Gani Adams dẹ̀ ti rìn jìnnà nú ayé ju kí wọ́n jẹ́ kírò àwọn èèyàn báyìí máa tapò sí aṣọ àlà wọn.
Eléyìí nǹkan tó dojú Aláàjì mo dẹ̀ sọ fún yín lọ́jọ́ kìíní àná pé tí ìjọba bá lọ Fààyè gbólé Sunday Igboho.
Fààyè gba. Ìgbà wo làwọn onímọ̀ fi ru ẹkùn àrẹ́sì àwọn eléyìí?
Bẹ́ẹ̀ ni.
Àwọn náà dẹ̀ sọ pé àwọn tó ní OPC tó láwọn from there kí ni ó máa ṣẹlẹ̀?
OPC tó láwọn.
Ogun àwa máa ṣẹlẹ̀, àwa dàbí pé èèyàn máa kábàámọ̀.
Ẹ ti rí báyìí.
Ìgbà tí mò ń gbọ́rọ̀ yìí, wọ́n tan fóònù síwájú, àwọn fẹ́ máa wá, so ìtàn fẹ́ máa jókòó tí every time.
Wọ́n fẹ́ máa là wá lọ́yẹ̀.
According to bá ṣe sọ, àwọn fẹ́ make sure pé anytime tí Sunday Igboho bá ti ṣe anything, ìtàn fẹ́ wá máa sọ ni pé káwọn máa bọ̀ láti wá máa takò.
Wọ́n fẹ́ ṣí wa lójú. Káwọn máa takò. Takò.
Ìbéèrè ibẹ̀ ni pé ṣé àtakò la nídìí nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí? Ní táwọn fẹ́ ṣe ni pé káwọn máa takò Sunday Igboho. Kò ń ṣe pé bóyá wa sọ fún yín pé Sunday Igboho dà bí ò dáa, ìyẹn kọ́ làwọn wa sọ ń bí o. Mo fẹ́ kẹ́ ẹ understand wa dáadáa. Ọ̀rọ̀ pé Sunday Igboho dáa àbí kò dáa kọ́ nìkan tá à ń sọ yìí. Sunday Igboho lè dáa sọ́dọ̀ àwọn kan, kó mọ̀ dáa lọ́dọ̀ àwọn míì. So ìyẹn bó ṣe wà nìyẹn, but intanet ṣe ó ti èmi lójú fún wọn.
Ó kù díẹ̀ káàtó.
Pé a fẹ́ wá mọ ìyẹn ni pé kì í ṣe ẹ̀kan tí wọ́n máa ṣe lélẹ̀, torí fídíò méjì ni wọ́n send fún mi ọ̀tọ̀ọ̀tọ̀, ọjọ́ tó dẹ̀ yàtọ̀ ni.
Sunday tó fẹnu gba nation.
Bẹ́ẹ̀, Sunday Ehoro.
Òhòrò tó fẹnu gba nation.
Ṣé tí bá gbọ́ pé wọ́n ẹnìkan pè ń lè horo nísìn, àwọn máa máàkì ojú ẹ̀.
Àwọn òtí ẹni máa kẹ táwọn tiwọn náà, àwọn mẹ́rin táwọn bá ń jáde lórí social media, ẹ wá rí pé àjọ ń fọ̀rọ̀ takora yín.
Káàtì ẹ̀ pé social media lásán ní ìjọba wa pàdé ara wọn bí kankan ní ó ṣẹlẹ̀.
Ṣé íńtánẹ́ẹ̀tì ni?
Fúlàní la sọ pé àwọn wá kiri adi tí OPC ọmọ sọ pé àwa lóògùn ju àwọn ìrú ẹkùn lọ.
Irú ẹkùn lọ.
Ìrú ẹkùn náà sọ pé alóògùn ju wọn, àmọ́ bára wọn jà. Tírú ẹ̀ bá ṣẹlẹ̀, bí ìgbà tí orí ẹ̀ méjèèjì ò pé ni àwọn wá Fúlàní kiri, bí wọn bí ilẹ̀ Yorùbá ṣe máa wà òkè, kẹ́ wá gbọ́ pé OPC àti ìrú ẹkùn.
Aláàjì àgbọ́dọ̀ dúró nígbà tí irú ẹ̀ bá tó ṣẹlẹ̀ ká tó ń kórè wọn ò pé. For now, orí wọn ò pé ni.
Ẹ̀já gbọ́dé wọ́n ní.
Ṣé tá a bá fẹ́ ká jẹ́ ọ̀ṣàkálá ńlẹ̀ Yorùbá, ẹja jẹ́ ọ̀ṣàkálá. Tá a bá fẹ́ jẹ́ òṣòkòlò, ẹja jẹ́ òṣòkòlò.
Ká gbọ́ díẹ̀ ká gbọ́ díẹ̀ náà.
Bọ̀ká máa ṣe bí ọ̀gà bí chameleon kò yẹ wá. Láàárín ọ̀sẹ̀ bíi 2 sí 3 ń sìn, Sunday Igboho ti fún wa ní àwọn irọ́ ńláńlá kan tí ò yẹ, nítorí nǹkan tó fẹ́ jẹ, ó dẹ̀ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ lórí ọ̀rọ̀ insecurity. Kí ló dé? Lẹ́nu àná, lẹ́nu jẹta sànà, àwọn gbogbo àwọn irọ́ kàbìtìkàbìtì àti àwọn nǹkan tí ò yẹ kí ẹni tó pèrè ẹ̀ pé ọ̀kan gbòógì ní nílẹ̀ Yorùbá kó máa tán àwọn èèyàn nítorí nǹkan.
So ọ̀rọ̀ yẹn bó ṣàṣe lọ nìyẹn, ayé gbẹ̀gbẹ̀ irú àwọn nǹkan tó ṣá wà níbẹ̀ tó fi tán náà nìyẹn.
Aláàjì mi ní parọ́ tán yìí.
Ìyẹn níṣẹ́ tí àwọn sọ pé.
Ṣe má parọ́ fún yín, Aláàjì, ló ẹ mọ́ rí mi lóní rọ.
Àmọ́ ọ̀rọ̀ yín wá máa ń ní packaging.
Bọ́.
Irọ́ yín máa ń gbà mí, àwọn ọ̀rọ̀ tuntun tuntun téèyàn gbọ́ rí, ọ̀dọ̀ ilé yẹn ti máa ń gbọ́.
Alájẹ mo jẹ́ ń parọ́.
Láwọn latest.
Ìbẹ̀rẹ̀ ohun tẹ́ play yẹn nìkan ni mo gbọ́, ìgbọ́ yòókù mọ́.
Ayo.
Mi ò parọ́ tán yẹn, Aláàjì. Ìbẹ̀rẹ̀ tí ẹ ti tó kọ́ tá a ti kọ́kọ́ gbọ́ ní pé àwọn fẹ́ máa mú àwọn irọ́, ìgbọ́ yòókù mọ́.
So, ọkàn yóò sí pẹ̀lú mi bí mo ṣe ń play ẹ̀ mọ́.
Ọkàn mi wà pẹ̀lú yín, ṣùgbọ́n ìgbọ́ nǹkan, ìfẹ́ gbọ́ nǹkan tẹ́ni ẹ ń sọ mọ́ ni.
Bí ìgbà tẹ́ ti wọ́n fún fuse mi lówó, mi fẹ́ gbọ́ nǹkan wọn.
Bẹ́ẹ̀ ni ẹ ṣe ń sọ̀rọ̀ nínú òun ẹni, Aláàjì, àgbàlagbà ló ń tàn, ṣùgbọ́n ibi tó bá jẹ́ ká bá ọgbọ́n tí a bá bá níbẹ̀, ó kù díẹ̀ káàtó, torí ẹ̀mí ṣe gbọ́ kankan mọ́.
Bẹ́ẹ̀ ni, àgbàlagbà ni wọ́n. Àwọn tó ṣá wà ń bẹ pátápátá, wọ́n condemn tó fi parí ni. Kò ṣe pé bóyá ẹ̀ condemn tí Sunday Igboho ṣe yẹn làwa ti ń sọ.
Èmi ò sọ pé mo sọ Sunday Igboho àbí mi support.
Ṣùgbọ́n
ìtàn gbé jáde yìí, ọgbọ́n wo ló kọ́ wa, Aláàjì?
Kò sí ọgbọ́n kankan mẹ́.
Ṣé àwọn àjẹjọba tẹ̀ ń fẹjọ́ sùn, ṣé yìí mọ́jú ìjọba ló tẹ̀ ń sọ wípé ẹ fẹ́ ṣí wa lójú, ẹ fẹ́ là wá lójú, àbí ẹ fẹ́ là wá lóye?
Wọ́n fẹ́ fẹ́ láwa lójú kọ́, wọ́n fẹ́ máa ṣe bẹ́ẹ̀ lọ. Ìyẹn ni pé tí Sunday Igboho bá ti lọ bìkan báyìí, instead kan náà rò pé ẹ wá o, gẹ́gẹ́ bí OPC member, kí ni nǹkan kékeré táwa náà lè máa ṣe ládùúgbò wa?
Ìtàn lè ṣe náà ni pé kí wọ́n jáde, kí wọ́n condemn kan tí Sunday
Ìtàn wa làwọn fẹ́ máa ṣe lélẹ́yìí, eléyìí ò lè ràn wá lọ́wọ́.
Aláàjì.
Bí mo ṣe rí fídíò yẹn, mo ní ẹja play ẹ̀.
Aláàjì.
Kò dẹ̀ sí bá ṣe perí ajá tá à ní perí kòkò. Àwọn ọmọ ẹgbẹ́ OPC làwọn ni. Ààrẹ Gani Adams rẹ̀ rí, wọ́n ti rìn jìnnà nú ayé. Èèyàn ńlá ni ààrẹ Gani Adams, bẹ́ẹ̀ irú nǹkan tí àwọn ọmọ ẹ̀yìn wọn ń ṣe, òun ló yà mí lẹ́nu.
Ẹ ṣeun, Aláàjì.
Ẹ jẹ́ á sọ̀rọ̀ díẹ̀ nípa ẹ̀.
A kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí, Aláàjì. Ẹ ó tiẹ̀ láwọn kankan tí màá ti kọ́kọ́ mú jáde kí n tó yà sọ́dọ̀ ọ̀rọ̀ OPC, Ààrẹ Gani Adams àti olóyè Sunday Igboho. Aláàjì, ní alákọ̀ọ́kọ́ tí bá ní ká bẹ̀rẹ̀ wa léèrè gan ní studio, Aláàjì, ǹjẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ǹjẹ́ ṣáà serious?
Ah, abáni abéèrè àwa máa la serious náà nù.
Ọ̀rọ̀ ọ̀dọ́ kì í ṣe ọ̀rọ̀ pé mò ń sọ̀rọ̀ ọ̀dọ́ nìkan o.
Generally.
Ǹjẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà generally ṣáà serious? Rárá. Aláàjì, ibi tí mo kọ́kọ́ fẹ́ yà, ẹ rí i pé ẹ mo máa ń yà kiri ń tèmi nìyẹn, ẹ ní bínú, Aláàjì.
Ẹ mọ yà kí ni ẹ sáà mọ travel.
Mo ń wo program kan láàárọ̀ ẹ ní TVC, aago bí aago 9 náà máa ń bẹ̀rẹ̀, bí aago 8 náà, bí aago 10 náà, ẹ wọ́n pè ní Your View. Wọ́n á sọ àwọn ọ̀rọ̀ kan bẹ́ẹ̀, pàápàá ní ìpínlẹ̀ Èkó, ike báwo ṣe máa ń ju ìdọ̀tí. Aláàjì jẹ́ mọ̀ wípé wọ́n dẹ̀ ń ṣọ́ àwọn fídíò àwọn tó ń gbélé jáde ẹnu ilé Aláàjì, wọ́n dẹ̀ lọ ń jù sójú títì.
Ah ah, àwọn karambà ní èèyàn.
Wọ́n dẹ̀ ń jù sójú títì bẹ́ẹ̀ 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 lọ. Àwọn tó wá ń pè wọlé, ẹnìkan náà wá ń sọ wípé òun délé ẹnìkan, inú ilé náà gbé dustbin sí, tílẹ̀ ti kún. Òun wá ń sọ wípé àwọn máa ń ṣeré nu ilé.
Ká má lọ kó àrùn.
Kọ́mọ̀ lọ kárùn. Ó lẹ́ni ò dáhùn lóhùn. Aláàjì, kí wọ́n fẹ́ jáde ni pé ǹjẹ́ sáwọn kan báyìí, ṣèjọba gbọ́dọ̀ sọ fún wa pé ká máa dalẹ̀ sínú dustbin kó tó di pé àwa mọ̀ jùlẹ̀ sójú títì?
Kò tiẹ̀ kò bójú mu.
Ibẹ̀ tí ẹ̀kọ́ ni mo ti ẹ̀ lọ, Aláàjì.
Kò bójú mu.
Ìdí tó ṣe bí pé ṣáà tiẹ̀ serious lórí Nàìjíríà ni wípé alákọ̀ọ́kọ́, Aláàjì, ǹjẹ́ mi pé ẹnìkan lọ create page Oríyọmí Hamzat fans page, ó wá kọ síbẹ̀ bẹ́ẹ̀ pé Alhaji Oríyọmí ló kọ pé "Today is my birthday, everybody should wish me happy birthday."
lórílẹ̀‐èdè Nàìjíríà. Ayo.
Ẹ rí i pé mo bí ilẹ̀ kan pé ṣó ní birthday Alhaji Oríyọmí Hamzat ní rárá.
Ebi March 5 ni, èmi jẹ́ 10.
Bí ẹni ẹ ṣe kọ́, ẹni ẹ wá fi "If you want to wish me" lórí Facebook ni o, "If you want to wish me, wish me on my WhatsApp number." Ó wá fi Nigeria number sí.
Ah ah.
Àwọn èdè ti comment lọ, ìṣirò àwọn tó ti comment yẹn, amárẹ́tọ́ àti bọ́sọ̀wọ́ tó wá ti hack account ẹ̀.
A máa rí.
Ẹjọ́ ṣáà serious lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ah, ìyàtọ̀ díẹ̀ lẹ́ni yẹn àtàwọn bandits.
Ṣerú nǹkan tó yẹ káwọ ọ̀dọ́ àbíkẹ́ni yẹn máa ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣáà serious lórílẹ̀‐èdè Nàìjíríà? Alájí yẹn ní ìkejì, fídíò kan jáde rẹ̀ ní ìsẹ̀ Alájí ní Edo State.
Aláàjì, ń jẹ́ mi pé à ń sọ̀rọ̀ kidnapping, kidnapping, à ń sọ̀rọ̀ pé wọ́n kidnap àwọn èèyàn. Ń jẹ́ mi wípé àwa ara wa gan tó ń fake kidnapping fúnra wa.
Ìyẹn ní ìpínlẹ̀ wo nìyẹn?
Ní Edo State. Wọ́n dẹ̀ ti gbé obìnrin yẹn lọ bá gómìnà.
Ṣé ọ̀rọ̀ kidnapping ni?
Bẹ́ẹ̀ ni, wọ́n pè ní Mrs Oluchi. Ó ní pé òun jẹ́ èèyàn lówó, òun jẹ́ èèyàn ní ₦4 million ló ń ṣe fake ipò wọn kidnap òun.
Ah ah.
Ìgbà táṣìírí ẹ̀ wá tú, Aláàjì, wọ́n ti gbé lọ bá gómìnà Edo State. Ẹjọ́, irú ẹni báyìí, irú ìjìyà wo ló tọ́ sí, Aláàjì? À ń sọ̀rọ̀ bí wọ́n á ṣe dẹ́kun kidnapping, àwọn kan ló ń fake.
Òun gangan tó ń practice ẹ̀ fúnra ara ẹ̀.
Ó tún fake ẹ̀ pé wọ́n kidnap ẹ̀, wọ́n á pa àwọn ẹbí ẹ̀ fún ransom pé ₦4 million torí pé ó jẹ̀yàn lówó. Ṣé ní ìsìta ṣírí ẹ̀ wá tú, ṣó tí wàá san ₦4 million yẹn báyìí ní Nàìjíríà làjì? Ṣé kìí ṣe àlà afẹ́ máa fi ọwọ́ ara wa ṣe ra wa lórí ọ̀rọ̀ ìpè ṣá serious lórílẹ̀‐èdè Nàìjíríà àbí à serious?
Ọ̀rọ̀ yẹn ó ti fẹ́ máa jọ bẹ́ẹ̀ o.
Ìyẹn bẹ́ẹ̀, Aláàjì, mo ti ní pé màá mọ̀ ya bí màá mọ̀ gbà bí díẹ̀ díẹ̀.
Ẹ̀jílẹ̀ mọ̀ yàtọ̀ tó yàtọ̀ sí.
Aláàjì, nílùú Ìbàdàn yín
Tí gbogbo wa.
Ẹ mọ̀ ní wa.
Ebólú yòrò ní abí ń sí.
Aláàjì, àwọn eégún ń jà nílùú Ìbàdàn.
Eégún máa ń lọ tiẹ̀.
Àwọn èèyàn wá ń yọ àdá, wọ́n ń ṣàrà wọn, wọ́n ń jà. Àwọn ọ̀dọ́ náà dẹ̀ ni kó tó di pé àwọn ọlọ́pàá invade wọn ní ìlú Ìbàdàn. Ẹ jọ, ṣó yẹ kí ló lè máa ṣẹlẹ̀ pẹ̀lú situation táwọn lórílẹ̀‐èdè Nàìjíríà, Aláàjì? Táwọn mi bá lọ hijack ìjáde táwọn eléégún yẹn ń jáde, táwọn bandits bá lọ wọlé sí wọn lára kọ́?
Wọ́n á tún wá máa ní bandit ṣe kínní, àwọn náà dẹ̀ fààyè gbà.
Aláàjì, wọn á ní bandits ń kó wa, bandits ń kó wa. Ẹ wo orúkọ tó ń ṣẹlẹ̀, ṣó yẹ ká máa bá orúkọ báyìí lọ́wọ́ àwọn ọ̀dọ́ nílùú Ìbàdàn?
Wọ́n ń jà.
Wọ́n sọ wípé àwọn ọ̀dọ́ ṣáà serious lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn kankan tó yẹ kó Aláàjì ṣe rí. VDM sọ̀rọ̀ kan ní last week, bí 2 weeks ago, wípé báwo ọ̀dọ́ ṣe rí Nàìjíríà, irú gọ́ọ̀mẹ̀ntì yẹn la ní, so irú gọ́ọ̀mẹ̀ntì yẹn ló yẹ wá tó ń rule wa. Bí àwọn ọ̀dọ́ bá ṣe rí, bí wa ṣe rí, bí thinking wa ṣe rí, bí ronú wa ṣe rí, irú ẹ̀ níjọba tó ń rule wa Nàìjíríà. VDM sọ bẹ́ẹ̀, Aláàjì, òótọ́ dẹ̀ ni. Aláàjì, tí ok, Aláàjì, à ń sọ̀rọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ gómìnà Ṣèyí Mákindé, ẹjọ́ o, lórí ọ̀rọ̀ àwọn ọmọ Ògbómọ̀ṣọ́, àwọn ọmọ tá à ń wá ìgbà kan, àwọn kan kálukú ń pariwo. Aláàjì, kí gómìnà wa dìde, ẹ news tó wá wá sórí table gómìnà ni wípé ní bẹ̀rẹ̀ o, àwọn eléégún o, O àtàwọn youth o.
Wọ́n ń jà o.
Ẹ Aláàjì, ẹ̀jọ̀, kí ni kí gómìnà kọ́kọ́ rò? Ṣé kò ní sọ wípé àwọn tá à ń kú torí wọn gan, àṣé wọn tiẹ̀ serious?
Àwọn tá à ń torí wọn gbàwẹ̀, wọ́n ń jọ̀sán ni.
Àwọn àdèlá máa sọ pé àwọn ìjọba ìpínlẹ̀ wa, wọn à ṣe nǹkan kan. Ǹjẹ́ sáwọ̀ ọ̀dọ́ gan ṣáà serious? Torí irú time yẹn, ó yẹ káwọn ọ̀dọ́ wà bí iṣẹ́ oúnjẹ òòjọ́ wọn ni. Ó kálukú mú fídíò ẹ̀ fóònù jáde, fídíò nìyẹn táwọn ọlọ́pàá ti ń lé àwọn èèyàn, wọ́n ń ṣára wọn ládàá. Ṣerú sílẹ̀ kí yẹn máa ṣẹlẹ̀ nìbàdàn, Aláàjì, nígbà táwọn sọ̀rọ̀ kidnapping lọ́wọ́, àwọn ọmọ tó ń jí gbé ní Ògbómọ̀ṣọ́, wọ́n ń wá wọn. Ẹ̀wọ̀n kan táwọn ọ̀dọ́ ń pull out jáde, ọ̀rọ̀ eléégún ló ń ṣẹlẹ̀ tí ò yẹ kó máa rí bẹ́ẹ̀. Tí gómìnà bá wá ọ̀dà àwọn DSS àbáwọn ọlọ́pàá tó bá kó àwọn èèyàn tó tí wọ́n mọ́lé, Aláàjì, àwọn èèyàn á padà jáde yìí pé gómìnà ń kó àwọn èèyàn.
Wọ́n tún ló ń kó àwọn èèyàn lọ láìtọ́.
Wọ́n ní gómìnà ń kó àwọn èèyàn, meanwhile wọ́n ń disturb peace aráàlú. Irú bá ṣe ń dà bẹ́ẹ̀ nísìn, wọ́n ti ba ọjà, yóò ti affect àwọn kan tó ń ta ọjà níbẹ̀ yẹn, Aláàjì. Àwọn tó jáde jẹ́jẹ́ wọn Àwọn tó jáde jẹ́jẹ́ wọn wá tajà, tó wá oúnjẹ ọjọ́ wọn, ẹlòmíì ò ti fara pa níbẹ̀ yẹn látàrí ọ̀rọ̀ eégún.
Àwọn èèyàn àwọn èèyàn àwọn èèyàn ó dẹ̀ ti fara pa.
Kò ṣe eégún táwọn eégún tá ń jà, ṣé supremacy náà ń jà fún ni àbí kí ni? Kẹ́kẹ́ àwọn ìjà fún kọ́ máa jà fún supremacy gan, àbí ohun yòówù tó máa ń jà fún, ṣé rùsìlù ẹ̀kan máa jà? Ọ̀rọ̀ tá a sọ ní first program pé irú ìsìnkọ́lé rẹ̀ ká máa gbọ́ pé gómìnà Ṣèyí Mákindé àti Alhaji Oríyọmí Hamzat pé wọ́n ní clash, wọ́n ń já wọn gbé jáde pé ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, iṣu àwọn ọmọ tán jí gbé ló yẹ ká máa sọ bá ṣe rí wọn, bí wọ́n ṣe jáde. Ẹ̀wọ̀n tó ń padà ń ṣẹlẹ̀ nìbàdàn, ọ̀rọ̀ eléégún, àwọn yẹn ń kàdà jáde.
Ah, ó tì ní lójú o.
Ìtọ́ àfi di pé ọlọ́pàá ti jáde tó ti invade wọn, tó ti yin tear gas, á jẹ́ pé ó ti ń kọjá nǹkan tá à ń sọ nìyẹn. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Tí gómìnà bá wà ní ká máa kó àwọn èèyàn tó ń treat wọn bí ẹran, wọn á ní gómìnà tún dé o, gómìnà ń ṣe báyìí. Ǹjẹ́ ṣé àwa ọ̀dọ́ gan ṣáà ń wà bí èèyàn? Ǹjẹ́ ṣé àwa ọ̀dọ́ gan ṣáà ń wà bí èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà? Mo ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi pé ṣé orílẹ̀‐èdè Nàìjíríà ṣáà ti ẹ̀ serious gan lórílẹ̀‐èdè Nàìjíríà? Ṣáà serious lórílẹ̀‐èdè Nàìjíríà? Torí ohun tọ́pọ̀lọpọ̀ ń sọ ṣe lórí social media tó ń jáde nísìn, ìranu ni mo kà sí Aláàjì. Àwọn à ń ṣe bí ẹni pàwọ̀ ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà à ní future. Làwọn tí ò yẹ kó mọ rúlu wa ṣe ń rúlu wa, àwọn tó ti pé 70, 80 náà ń rúlu wa. Torí pàwọ̀ ọ̀dọ́ gan, ìwà rere, ipa ògùn láti ipa òun là ń kó lórílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, ibi ìdọ̀tí náà ń bá wa. Àwọn tá a tó wà lórí social media bí tó bẹ ká sọ̀rọ̀ sí, àní sọ̀rọ̀ sí.
Ọ̀tọ̀ níbi táàtù máa mọ̀rọ̀ lọ.
Ìjọba ò dá o, ìjọba ò dá o, ẹ pààrọ̀ ìjọba o, ẹ kíní kan mọ̀ ọ́sùn ẹ já pààrọ̀ ìjọba. Àwa gan tá a jọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwa tá a jọ ọ̀dọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, báwo ni ìwà wa ṣe rí lórílẹ̀-èdè Nàìjíríà?
A máa ṣojú òpó lẹ́yìn ara lè máa dá sí o.
Alájẹ máa ti ṣojú òpó ara kan mi.
Ó ti yé mi, ẹ jẹ́ n tó fìlà mi ṣe ń gbà náà. Ẹ sì kú ọ̀rọ̀ èèyàn.
Alájì, ìjọba ò dá, ìjọba ò dá, ìjọba ìpínlẹ̀ ò dá, ìjọba orílẹ̀-èdè ò dá. Báwo ni ìwà àwa ọ̀dọ́ gan ṣe rí lórílẹ̀-èdè Nàìjíríà? Báwo ni ìwà àwa aráàlú ṣe rí lórílẹ̀-èdè Nàìjíríà? Báwo ni ìwà àwọn aráàlú ṣe rí lórílẹ̀-èdè Nàìjíríà? Ebo la ń sọ lẹ́ẹ̀kan pé àwọn kò gbélé wọn lọ́mọ dalẹ̀ sójú títì, julẹ̀ sínú àpò sójú títì. Àwọn kan tí ò bójú mu, àwọn kan jáde lónìí, eléégún jáde, wọ́n bẹ̀rẹ̀ ìjà, àwọn ọ̀dọ́ wọ́n yọ àdá síra wọn, àwọn ọlọ́pàá yin tear gas. Àti mọ̀tá wa padà gbọ́ nínú news lálẹ́ bóyá àwọn kan tó ti ṣera wọn léṣe, bóyá àwọn kan ti para wọn.
Níbi ẹ bá ti ń sáàdá, dandan ni kí àwọn yẹn ti ra wọn léṣe.
Bó ṣe rò pé ká máa gbọ́ ní sínú Alájì lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ilẹ̀ Yorùbá. Alájì, ẹ̀jẹ̀ ń bọ́ sí orí ètò àgbé wa.
N ta gbé wá gangan.
Alájì, nígbà tá a ṣètò bóyá lóṣù yìí, lóṣù tó kọjá, nípa wípé kí ìjọba àpapọ̀, federal government àti state government, kí wọ́n ọ̀dà Olóyè Sunday Igboho àti àwọn ẹ̀mẹ̀wá wọn, àwọn ìró ẹkùn, kí wọ́n fún wọn ní ammunition, kọ́dẹ̀ ọ̀dà wọn kan lọ sínú igbó bẹ́sẹ̀ láwọn fẹ́ lọ. Nínú àlàyé tá a ṣe ń bì, èmi sọ wípé èmi ò fọwọ́ sí i. Opinion tèmi lèmi ń sọ, mo sọ ń gbà yẹn pé èmi ò fọwọ́ sí i fún ìdí kan àbí òmíràn. Mo dẹ̀ ṣàlàyé àwọn ìdí tí mo sọ pé mi ò fọwọ́ sí i. Mo sọ wípé mi ò sọ pé Olóyè Sunday Igboho lè ṣiṣẹ́ o. Wọ́n nínú ọkàn pé káwọn jà fún ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n àwọn tí wọ́n kó lẹ́yìn, ǹjẹ́ ṣérú ọkàn tán ní làwọn náà ní?
Orí pé tẹ́ kọ́ sọ lọ́jọ́ yẹn gbàrà bẹ́ẹ̀ ṣe gbọ́ pé wọ́n fẹ́ fún wọn ní kinní nìyẹn.
Mo ní tí amúníṣẹ́ bá dán ọmọ tá làájì, ṣé wọ́n ní ṣe agbára lò?
Ẹ wúrọ̀ àwọn eléégún tá à ń sọ yìí.
Bẹ́ẹ̀ni.
Ebí náà láwọn agbára ìbílẹ̀ kan tí wọ́n ní, ẹ wo ibi tán ti lọ lò.
Mo ní ṣé wọ́n ní ṣe agbára lò sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà? Mo ní Aláàjì, tó máa fún wọn ní ọ̀dà tán, ṣé àwọn OPC náà ò ní jáde wípé kí ló dé tíjọba fún Sunday Igboho lọ́dà táwọn wà ń bẹ́ẹ̀, iṣẹ́ táwọn lè ṣe, ṣé kò ní díṣù láàrin olóyè Sunday Igboho àti ààrẹ Gani Adams?
àwọn OPC Tó fi dórí àwọn Àmọ̀tẹ́kùn.
Tó fi dórí àwọn Àmọ̀tẹ́kùn.
Àwọn Àgbẹ̀kọ̀yà bẹ́ẹ̀ wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Mo ní Ṣé wọn ní máa ja ìjà supremacy? Èmi níjọba fún láṣẹ, èmi mo kọ́kọ́ bẹ̀rẹ̀, àwa ti wà níbi tipẹ́, ṣé kò ní di ọ̀rọ̀ pé èmi mo jù ẹ lọ? Àwọn nǹkan tá a fi ṣàlàyé bẹ́ẹ̀ nìyẹn.
Ìwọ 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 ojú mi, èmi ojú ọ.
Aláàjì, ẹ wá wò lónìí, Aláàjì, gbogbo tí olóyè Sunday Igboho bá ń ṣe, bóyá wọ́n fake ni o, bóyá wọ́n ń parọ́ ni o, bóyá wọ́n fi ń wá orúkọ kúrúkọ ni o, kì í kò tọ́ sí wa lẹ́nu láti condemn olóyè Sunday Igboho. Torí ẹ̀ la ṣe níjọba, torí ẹ̀ la ṣe láwọn ọlọ́pàá. Nínú àlàyé tẹ́ ẹ ṣe, Aláàjì, ẹ sọ wípé nígbà tí wọ́n wọnú igbó tí wọ́n ní wọ́n lọ, tí wọ́n sọ pé after 2 hours fáwọn ẹ̀ bandit o, wọ́n ti release àwọn tí Ẹ̀ wọ́n kidnap chairman local government, ó jáde, ó dìbọn kọ̀rọ̀ yẹn pé kò rí bẹ́ẹ̀. Ọ̀gá ọlọ́pàá jáde, wọ́n dìbọn kọ̀rọ̀ yẹn pé kò rí bẹ́ẹ̀.
Ó ní kò rí bẹ́ẹ̀.
Ọba ìlú náà jáde, wọ́n dìbọn kọ̀rọ̀ yẹn pé kò rí bẹ́ẹ̀. Ẹ jọ, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó dìbọn kọ̀rọ̀ yẹn, ṣé kò tí ì tó àlàyé ò tí ì yé wa tó?
Kódà ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, lẹ́yìn yẹn àṣejù nìyẹn tó bá tó padà jáde.
Alájí, ṣé àlàyé yẹn ò tí ì yé wa tó?
Àbí chairman local government, chairman local government ibẹ̀ yẹn ni Commissioner ọlọ́pàá ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́.
Local government. Ọ̀gá ọlọ́pàá Bẹ́ẹ̀ni.
Ọba ìlú yẹn gangan gan.
Òun náà dìbọn kẹ ọba wọn ẹ bẹ̀rẹ̀ sẹ́kọ̀, ọba sọ pé lóòótọ́ wọ́n ti wọ gbó
bí ẹ̀mẹrin pé Sunday Igboho try, ó wọ gbogbo lẹ́ẹ̀mẹrin.
Alájí, irú àlàyé wo la tún fẹ́ jẹ́ kí wọ́n ṣe?
Kò sí àlàyé, ọ̀tẹ̀ ló ṣẹ́kù.
Kí wọ́n lóde tó yẹ pé àwa Yorùbá náà là ń díje ara wa, àwa Yorùbá náà là ń wá iṣẹ́ fúnra wa, iṣẹ́ tí ò yẹ ká wá là ń wáṣẹ́ fúnra wa. Àwa Yorùbá náà ni. Ẹni tó jáde tó sọ̀rọ̀ lórí social media tẹ́ ẹ play nísì, gbogbo ọ̀rọ̀ tó sọ débi tẹ́ ẹ kọ́ tẹ̀, ó dẹ̀ sọ fún pé èyí tó sọ délẹ̀, ìranù ni.
Èmi ò tiẹ̀ ń pẹ́ ẹ̀gbọ́n mọ́.
Ìranù ni, Aláàjì, torí tó bá fẹ́ address yẹn alátà ń sọ lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn. Aláàjì, àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé àmọ́túnmọ̀ ìbára lórúkọ jẹ́ lábẹ́ òfin. Alátà ń sọ ní, Aláàjì, ẹ wo ọ̀rọ̀ Sowore, Comrade Ọmọyẹlé Sowore. Gbogbo tó ṣẹlẹ̀, àárín àwọn àtàwọn ìjọba ló wà. Ṣùgbọ́n Aláàjì, báwo lèèyàn ṣe jáde tá a máa pe ìjọba ní criminal? Báwo lèèyàn ṣe jáde tá a máa pe president of the nation ní criminal? Àtàwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ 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 lọ. Kì í ṣe pé mò ń support àwọn ìjọba, Aláàjì. Téèyàn bá fẹ́ bú ìjọba, ó láwọn ọ̀nà téèyàn ń gbà bú ìjọba. Ṣe bá wọ́n ń gbé activity, wọ́n ń gbé àwọn political activists wá sórí orí TV náà, wọ́n dẹ̀ ń ṣàlàyé. Àlàyé la fẹ́ pé ìgbà tó bá tó pè ìjọba ní criminal, ká tó mọ̀ pé ìjọba ò ṣe dáadáa.
Ẹ wo orúkọ tẹ́ sọ yìí sìn, èébú kan náà ni pé à ìjọba Tinubu ò ṣe dáadáa o.
Èébú ni.
Ṣẹ́rí kó light.
Bẹ́ẹ̀ ni.
Torí jọ́tọ̀ ti wà ń bẹ̀, ebi ń pa àwọn èèyàn, ẹ kíní kan ṣẹlẹ̀. Kíní kan Iṣẹ́ tẹ̀ ṣe kù díẹ̀, kódà iṣẹ́ tẹ̀ ń ṣe ò dáa o.
Ìjọba Tinubu, iṣẹ́ tẹ̀ ṣó kù díẹ̀ káàtó. Kò dáa, Tó bá lébi ń paráàlú, yà ń jaráàlú, àwọn ọ̀rọ̀ wà bí yẹn ṣe lè sọ.
Iṣẹ́ tẹ̀ ń ṣe ò dáa o. Kò dìgbà tí ẹ bá sọ pé orí ẹ ti dàrú.
O ò lè jáde kó sọ pé ìjọba pé criminal ni. Alájì, níta fi ṣe ayọ̀yọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, sorry to say, mo sọ lánàá ipe ní Ghana tá a wà ń bí, o ò lè ṣe, o ò lè jáde ní Ghana kó o pe ìjọba ààrẹ orílẹ̀‐èdè Ghana ní criminal, wọ́n máa gé ẹ. O ò lè jáde ní Ivory Coast kó o pe ìjọba Ivory Coast ní criminal, wọ́n máa gbé ẹ, wọ́n á tì ẹ̀ mọ́lé. Àwọn kankan wà tá a fi ṣe ayọ̀yọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kì í ṣe pé mo ń support ìjọba, ṣùgbọ́n àwọn ọ̀nà wà tá a fi lè express feelings wa, emotion wa tá a máa ń lò lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, a máa fi ń padà jẹ̀bi ni. Tí ìjọba bá ṣe tí ò da, ẹ jẹ́ ká sọ ìrìnà ẹ pé ìjọba, ebi ń paráàlú, ìyà ń jaráàlú. Nígbà tẹ́ wà ní opposition, ẹ̀yin lẹ sọ pé good luck, ìyà ń jaráàlú, pé kó kúrò lórí oyè.
Ìjọba yìí ò dáa o.
Ẹ wọ̀rọ̀ tí Peter Obi sọ. Peter Obi jáde, ó dé analyse pé nígbà tí Goodluck Jonathan rule, President Tinubu, ẹ̀yin lẹ jáde tẹ́ sọ pé tí chief of army staff ẹ tí ò bá ti lè má wọn bandit, àwọn ọmọ Chibok, ipe kó fìjọba sílẹ̀, ipe kò mọ ìjọba tó ń ṣe ìyẹn.
Pé Awù kí ló wá dé tó dìgbà tí yín?
Goodluck. Ó dẹ̀ refer padà pé ó ti di tíìrì sí o, tí dẹ̀ tó wá wọ̀ sí ju ti Goodluck Jonathan lọ. Nígbà tẹ́yìn náà ò ti rí ṣe, ẹ̀yin náà fi ìjọba sílẹ̀.
Bẹ́ẹ̀ ṣe sọ lọ́jọ́ sí.
Nínú àlàyé tí Peter Obi ṣe.
Èébú náà ni.
Ebú ni.
Lè èébú tó dẹ̀ light ni.
Bẹ́ẹ̀ ṣe sọ pé nìkan ò mọ̀
ṣe ẹ rántí pé ilẹ̀ lead protest ńgbà yẹn?
Ṣùgbọ́n ìgbà tẹ́yìn náà ti rí ṣe nísìn, ẹ fìjọba lẹ̀. Wọn lọ gbé Peter Obi pé ó pe Tinubu criminal. Mo ti sọ pé àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé a gbọ́dọ̀ máa sọ sí ìjọba. Àwọn àlànà máa ń sọ ní Yorùbá pé ìjọba múni mọ́ọ̀gùn àbí òfin. Àwọn ọ̀rọ̀ kan wà tá a gbọ́dọ̀ máa sọ sí ìjọba. Ó ní mo fi ọmọ ẹ ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, Àlàjì, nígbà tí ẹ̀yin fẹ́sọ̀ tó sọ pé mo kí gbogbo ara ilé o, mo kí lọ́balọ́ba, mo kí níjòyè níjòyè, ẹ tó ti kọ́kọ́ gbọ́rọ̀ kalẹ̀ báyà tó mọ̀ pé à ẹja tó ti gbẹ ọ̀rọ̀ gidi tá fẹ́ sọ. But at the end of the day, sorry to say, ibi tó ti ká bá ọgbọ́n ọ̀tọ̀ ní tá a bá ń bẹ̀, Aláàjì. Nígbà tá a kí àwọn lọ́balọ́ba tẹ́ kí níjòyè níjòyè tán, ẹ wá sọ wípé ọ̀rọ̀ Sunday Ẹ̀ tó wá pè ní Sunday Igboho táwọn èèyàn mọ̀, ọ̀tọ̀ ní tẹ́ ẹ pé ẹni tó fẹnu gba nation. Ìyẹn gan lásán ó ti kọ́kọ́ disqualify yín pé intanet fẹ́ sọ kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ibùkẹ́ wá jáde lórí social media yìí pé à ọ̀rọ̀ olóyè Sunday Igboho ni mo fẹ́ sọ o. Olóyè Sunday Igboho, àríṣẹ́ tó ń ṣe o, ọmọ Yorùbá nìwọ náà, a mọ̀ wípé ìwọ náà ń jà fúnlẹ̀ Yorùbá láti jẹ́ kí àwọn ọmọ àwọn tí wọ́n jí kó kán jáde ni o. Ṣùgbọ́n Alhaji, ṣebí lánàá tá a ṣètò, ṣebí mo mú advice wá wípé àwọn tó ń handle video ẹ social media handle video, ẹ jẹ́ kí wọ́n rí fídíò tí wọ́n mọ̀ jù síta o, láti mọ̀ convince àwọn èèyàn, láti mọ̀ mislead àwọn èèyàn. Ẹ lè fún olóyè Sunday Igboho ní advice bọ̀ nínú ọ̀rọ̀ tí bí ẹni ẹ ṣe gbọ́dọ̀ kalẹ̀, supremacy ti ń wà nìyẹn. Aṣáájú yín dé, àwọn OPC ajú yín lọ. Supremacy ti ń wà lájì ìtẹ́ni sọ jáde yìí nìsín, tó bá wá dọ̀la tí ọmọlẹ́yìn olóyè Sunday Igboho náà bá mú fóònù tiẹ̀ náà, tó náà bẹ̀rẹ̀ ọ̀rọ̀ burúkú, tó wá pé ààrẹ Gani Adams lórúkọ kórúkọ, Alhaji, ṣé gbogbo kò ní mọ́ escalate báyìí? Yóò wá rí i pé àwọn tí wọ́n ń jí gbé àwọn ọmọ ọlọ́mọ tó wà ní captivity là ń focus lórí, a máa padà a máa lose focus lórí yẹn, wọ́n á máa settle ìjà ààrẹ Gani Adams àtàwọn ọmọ OPC wọn pẹ̀lú olóyè Sunday Igboho àti àwọn ọmọ ìlú ẹkùn wọn. Ìyẹn la máa settle. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kí ló dé tàwa Yorùbá tá a máa ń takò ara wa? Kí ló dé tàwa Yorùbá tá a máa ń jìra wa lẹ́sẹ̀? Tó lè Sunday Igboho bá tiẹ̀ lọ, táwọn èèyàn praise ẹ̀ pé ó ti ká ọmọ jáde, tíjọba dẹ̀ ti debunk ẹ̀, ọ̀rọ̀ òtọ̀ sáwà yòókù lẹ́nu mẹ́ pé ká mọ̀ sọ̀rọ̀ olóyè Sunday Igboho, kí ló tẹ̀ ṣe báyìí? Ẹ rí i pé Alhaji lánàá ìgbà ọ̀rọ̀ Portable kí mo sọ, mo ní Alhaji, mo ní ọ̀rọ̀ Portable kò sí kankan bẹ̀, zero ni.
Mo ní tẹ ní àmọ̀ wulẹ̀ mẹ́nu kan, ẹni ká má wulẹ̀ waste time ara wa.
Mo ní Alhaji Zero, nítorí pé Portable gan òun kò gbádùn ara rẹ̀ débi pé ẹnì kò gbádùn ẹ̀. Àwọn mẹ́ta ti sọ̀rọ̀, ìjọba sọ̀rọ̀, chairman local government sọ̀rọ̀, ọba ìlú gan sọ̀rọ̀. Ta ló fẹ́ jáde tí ó mọ̀ sọ pé ẹ Olóyè Sunday Igboho fẹ́ gba kíní kan ló fẹ́ gborí yìí? Tó bá fẹ́ gbà yín náà lọ́nu gbókẹ́ lọ ṣe bẹ́ẹ̀. Eléyìí kì í ṣe pé mò ń support Olóyè Sunday Igboho, ṣùgbọ́n tẹ bá fẹ́ advice èèyàn, ẹ lè jáde. Yorùbá ló sọ pé pẹ̀lẹ́ ó lákòó lábò. Ẹ lè advice Olóyè Sunday Igboho, à ibi tẹ́ ẹ lọ o, àwọn nǹkan tí wọ́n sọ jáde tó ń fẹ́ káwọn èèyàn, à tó wájà àwọn orin àwọn tó ń hàn social media yín ni, ẹ sọ fún ẹ pé àwọn kan pàtó wọn gbọ́dọ̀ máa gbé jáde mọ́ torí situation tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ lè advice ẹnu Olóyè Sunday Igboho dùn pé à àwọn other side àwọn OPC ìtọ́jú sọ yìí, ọ̀rọ̀ wà ń bẹ̀ o. Ẹ lè advice ohun tó ń
Tọ́rọ̀ yìí bá ti mọ níwọ̀nba.
Tá a mọ níwọ̀nba bọ̀, kí ṣe pé bí ẹ ṣe kọ́kọ́ gbọ́rọ̀ kalẹ̀ pé Sunday onírọ̀ tó ń fẹnu gba nation, no, ẹ jọ dòwò pọ̀. In fact, irú tó ń ṣẹlẹ̀ Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, ó yẹ ká máa rí Olóyè Sunday Igboho àti Ìbà Gani Adams kájọ mọ̀ ṣèpàdé pọ̀ ní Aláàjì, báwo la ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá?
Bó ṣe yẹ kó wà gẹ́lẹ́ nìyẹn.
Ṣùgbọ́n supremacy ti báyé wa jẹ́ nílẹ̀ Yorùbá. Àwọn tá a tún tẹ̀lé wọn lẹ́yìn náà, àwọn aláàmọ̀ ọdún náà sí i. Olóyè Sunday Igboho ju Ìbà Gani Adams lọ. Irọ́ ni, Ìbà Gani Adams ó ju Olóyè Sunday Igboho lọ ní gbogbo ọ̀nà.
Nígbà tí èèyàn sọ̀rọ̀ Messi àti sí Ronaldo.
Àwọn nǹkan tí a máa sọ ni Alhaji tàwa tẹ̀ sọ̀rọ̀ Messi àti sí Ronaldo, àwọn méjèèjì àrítán deliver. Ọba goal làwọn méjèèjì, wọ́n ń deliver. Goat làwọn méjèèjì.
Ògúnfe.
Goat làwọn méjèèjì.
Ògúnfe ni wọ́n.
Alhaji, ṣùgbọ́n táwọn ká máa sọ pé Olóyè Sunday Igboho, ó dájú ẹsẹ̀ Ìbà Gani Adams lọ, kí làwọn méjèèjì ti deliver lákọ́kọ́ máa sọ. Ṣùgbọ́n àwa nídìí ká máa sọ pé ẹnìkan ju ẹnìkan lọ. Ebenezer Obey kọrin kan gbàgbọ́ tó ti pẹ́ ẹ Alhaji, máa sọ táìtò orin yẹn, Vanity ni táìtò orin Obey yẹn tó ti kọ, èmi mo jù ẹ́ lọ, ìwọ ló jù mí lọ, ló ń dá wàhálà sílẹ̀ nílé ayé, from generation to generation, ilé ayé, ẹ jẹ́ ká ṣe lẹ́sọ̀lẹ́sọ̀, ká ṣe jẹ́jẹ́, ilé ayé ò ṣe torí ẹ ṣe kìràkìtà, ilé ayé ò tó nǹkan. Ó yẹ kálájẹ fún mi lówó pẹ̀lú orin tí mo kọ, ṣùgbọ́n
Torí mi kọ́ lẹ kọ́ fún mi.
Alájẹ èmi àti ìlànà àsúdẹ̀ yìí mo kọ fún.
Ah, gbogbo àgbáyé ní gbọ́ yín.
Ẹ bọ ẹyin mò ń.
Èmi ọ̀gbọ́n tẹ́ ẹ kọ́ o.
Ìgbà tèmi náà pè kínní lẹ́ẹ̀kan ebe lẹ́yìn náà.
So alájọ olórí kan fi kọrin, èmi mo jọ lọ, ìwọ lójú mi lọ, ló ń dá wàhálà sílẹ̀ nílé ayé.
Wàhálà gidi ni.
Olórí ti fi kọrin tipẹ́tipẹ́, ó wá tún ń ṣẹlẹ̀ nísìn. Alájí yìí tó ṣẹlẹ̀ tí Olóyè Sunday Igboho lọ tán ti dìbọn kẹ̀ sótò kan tó ẹ kó mọ di pé mi mo ju ẹ lọ, ìwọ lójú mi lọ, kẹ́nìkan sọ pé òun ọmọ jáde, òun ọmọ jẹ ká òun ọmọ fún wa. Irú update ló fẹ́ fún wa? Ṣé wọ́n jẹ́ QH Radio ni? Ṣé wọ́n jẹ́ BBC Yorùbá, àbójá RIC, àbójá Channel tó yẹ pé ìwọ làwọn àjókòó bá ti afẹ́gbọ́ update Olóyè Sunday Igboho? Kí ló dé? Ẹ má jẹ́ ká mọ tẹra wa mọ́lẹ̀ mọ́ àwa Yorùbá. Alájọ, ọ̀rọ̀ ẹ̀kan yẹn, ọ̀rọ̀ tí mo sọ yẹn, kò bá wù mí ká máa rí Olóyè Sunday Igboho pé à káwọn oníròyìn jáde ká sọ pé à lónìí o, Olóyè Sunday Igboho àti ààrẹ Gani Adams wọ́n ṣèpàdé pọ̀ o lórí ọ̀rọ̀ insecurity ilẹ̀ Yorùbá. Iná àwọn ìjọba gan máa dùn.
Ah, kankan rí pé wọ́n ṣe meeting, káwọn èdè máa gbé wọn lórí live.
Kárí àwọn ọmọlẹ́yìn Ìbà Gani Adams wọ́n jókòó pọ̀ nù hall, kárí àwọn ọmọlẹ́yìn Olóyè Sunday Igboho kí ogun jókòó nínú hall kọ́dẹ̀ ṣe meeting. Ebe àwọn kan la sọ lánàá pé wọ́n ṣe press conference lánàá nìbàdàn, àwọn Catholic bishops tó ṣe ní seminary Bódìjà lánàá nìbàdàn. Ebe àwọn kan nìyẹn, wọ́n dẹ̀ bá ìjọba sọ̀rọ̀. Ó yẹ kí irú Ìbà Gani Adams àti Olóyè Sunday Igboho káwọn náà team up, kẹ́ ẹ jókòó, ẹ ṣe press conference. Ah, lórúkọ mi o, Ìbà Gani Adams as Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá àti brọ́dà mi o, Olóyè Sunday Igboho tó náà ń jáfúnlẹ̀ Yorùbá, ẹ̀yin ìjọba, èyí tó ń ṣẹlẹ̀ inú wa ò dùn sí o, àti team up, a fẹ́ wo, a fẹ́ ṣe báyìí, a fẹ́ ṣe báyìí, a fẹ́ ṣe báyìí. Àwọn ìjọba máa pè yín, ìjọba àpapọ̀ àpè ìjókòó, ìjọba ìpínlẹ̀ àpè ìjókòó, báwo la ṣe lè ṣe é? Wọ́n dẹ̀ ń pa wá lójoojúmọ́, wọ́n dẹ̀ ń ká ọmọ lójoojúmọ́. Ṣùgbọ́n irú àìdíà yìí kò wáyé. Àìdíà tó wá sí wọn lórí ni pé kẹ́ ẹ gbé fóònù síwájú, tí wọ́n ti ra data ₦1,000 báyìí, ká mọ̀ sọ tó wà jáde lẹ́nu ni. Ká mọ̀ sọ tó wà jáde lẹ́nu ni. Ìgbà wo la fẹ́ ṣe lè dà? Irú fídíò tẹ́ni ṣe jáde nísìn, àtẹ́wọ́ mélòó ló ti gbà lórí ẹ̀? Àwọn mélòó ni wọ́n ti pè wọ́n pé ẹ kú iṣẹ́ o? Ìgbà wo la fẹ́ ṣe supremacy dà pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá? Tó tí màá ti sọ̀rọ̀ Nàìjíríà, màá fi kún pé nílẹ̀ Yorùbá wa, àdé láwọn alágbára nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n supremacy ń bá wa jà. Ẹbí wa ti ọba Aláàfin Ọ̀yọ́ jẹ, àwọn ti bẹ̀rẹ̀ supremacy láàrin lọ́balọ́ba gan, supremacy wà. Ìgbà wọn fẹ́ ṣe lè dá nílẹ̀ Yorùbá tí pátì kìíní àti pátì kejì tó bá lè tí mọ̀ pọ̀, kò ní sí wàhálà nílẹ̀ Yorùbá kan, wọ́n ò balẹ̀ ipa láwọn jagunjagun àtàwọn ọmọlẹ́yìn wọn. Ṣùgbọ́n àwọn ọmọlẹ́yìn wọn gan, ṣé wọ́n serious ni? Alájì, àmọ̀ràn tèmi ò fún Ìbà Gani Adams yìí, táwọn ọmọlẹ́yìn wọn ń ṣe, àlè sọ pé wọn ò mọ̀ sí o.
Èmi jẹ́ rò pé bóyá wọ́n lè mọ̀ gbọ́n pa ẹ̀.
Tọ́ba láwọn ò gbọ́ pa, irọ́ ni.
Ṣé kí possibility pé ká gbọ́n pa ẹ̀ wà?
100% possibility, Alhaji, wọ́n mọ̀ sí. Ní tí wọ́n fẹ́ sọ ni pé kí wọ́n bá àwọn ọmọlẹ́yìn wọn sọ̀rọ̀, torí pé ipò tán wà, Alhaji, lóòótọ́ ipò tán wà, ipò bàbá náà wà o. Kí wá ṣe ipò bàbá tán tó bí èmi lọ́mọ wọn lè bí èmi lọ́mọ o. Èmi náà mi sọmọdé, ipò bàbá lèmi náà wà, ṣùgbọ́n ipò tó wà, ipò bàbá ni tá à ń rí wọn pé ipò bàbá, ipò Ààrẹ Ọ̀nà Kakanfò, ipò bàbá ni.
Ipò ńlá ni.
Ipò ńlá ni. Bẹ́ẹ̀ ni irúpò Ọ̀ọ̀ni tílé Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì, Kábíyèsí o.
Ògúnwùsì.
Ara àwọn àgbàlagbà tí wọ́n lọ kí Ọọ̀ni Ifẹ̀ tí wọ́n dọ̀bálẹ̀, torí pé ipò bàbá ni wọ́n wà, ipò bàbá ni wọ́n wà. Ààrẹ Gani Adams, ipò bàbá lẹ wà. Ẹ wá mọ̀ jẹ́ káwọn ọmọlẹ́yìn yín kí wọ́n tepo sí aṣọ àlà yín. Ẹ má jẹ́ káwọn ọmọlẹ́yìn tó ń gbé fóònù dání pẹ̀lú ₦1,000 ẹ̀ data láti bà orúkọ yín jẹ́, láti tepo sí aṣọ àlà yín, torí irú fídíò àti ọ́díò ta Tá a gbọ́ tẹ́ni release nísìn, tó bá dọ̀la, táwọn ọmọ Olóyè Sunday Igboho táwọn náà bá lọ ń release fídíò, àwọn àti pé wọ́n á ní pé faction méjì tó ti ń jà o.
Kíní yẹn dẹ̀ burú gan.
Faction méjì tó bá wá ń jà, ìjọba wà máa kojú pé ẹ tí inú wa máa rò pé faction méjì tó ti ń jà, àwọn bandits wọ́n á máa wọ́n láti ti wọlé pé wẹ àwọn tá a rò pé wọ́n bọ̀ attack wa gan, wọ́n ti ń jà. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni màá Olóyè Sunday Igboho náà a máa advice àwọn náà, àwọn ọmọlẹ́yìn wọn, kí wọ́n bá wọn sọ̀rọ̀. Àwọn náà gbọ́dọ̀ máa jáde lórí social media pé àwọn fẹ́ máa reply ní táwọn bá ń gbọ́.
Kán náà caution tiwọn.
Kí Olóyè Sunday Igboho Kí wọ́n caution àwọn ọmọ tí wọ́n, pàápàá jùlọ ẹ tó ń handle social media handle wọn, kàn mọ irú fídíò tí wọ́n máa release jáde láti máa fa òyìn tension.
Nǹkan àtúbọ̀ máa fi bàjẹ́ sí ni. Ẹ wo ọ̀rọ̀ táwọn aráalé fẹ́ sọ gan, ẹ ti sọ gbogbo ẹ̀ papọ̀. A jẹ́ pé a máa fi yòókù sọ̀la. Mo rí pé ọ̀nà ọ̀rọ̀ ti jìn already.
Ọmọ olókùn, ọmọ olókùn lè mí.
Ah, mo rí pé kódà ẹ jẹ́ ọ̀pọ̀ kúkú lóòótọ́, ẹjọ́ yín wá fi pọ̀ sí ni. Tó ẹ̀yin aráalé, ẹ já sọ yòókù dọ̀la lágbára Ọlọ́run, á pàdé. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ jẹ́ àlọ́lé.
A kí gbogbo wa
Tẹ́ ẹ bá ti mú aṣọ, ẹ jẹ́ àgbò.
Ẹ ti ní interest báyìí.
Ah ah, ìbá sọ ọ̀rọ̀ ni ìyẹn tí a wá lé owó ọ̀rọ̀ náà láàfin aṣọ ọ̀rọ̀.
Rárá, a ṣe máa ṣèpàdé àwọn ọmọ ọmọ.
Ó ti yé mi.
Ẹ máa pe ayé kò tọ́ àtàwọn ọmọ ọmọ yòókù.
Ibo lẹ́tì ẹ̀ ti ṣe náà?
Ẹ a máa ṣe online meeting.
Online ni, ok.
Pé ṣé lè sì ní ká mú tábàtọ́ adó lórí aṣọ tá a fẹ́, ayé kò tọ́ náà nílò bá a máa ṣọ.
Ó ti yé mi.
A kí gbogbo ilé pé ẹ ṣeun, èmi làwọn gbà lọ láṣálẹ̀ tòní. Ẹ̀yin bàbá wa, yìí màmá wa o, gbogbo etí tó ń gbọ́ wa pátápátá nílé lóko lẹ́yìn òdì àti ní kíbi tí ẹ bá wà, ẹ̀yin tí ẹ mọ̀ padà lórí social media, lórí YouTube, lórí Facebook, lórí TikTok, a kí n pé ẹ ṣé o. Apá bí làwọn àgbà lọlé láṣálẹ̀. Àwa kí wa pé òní ò ní jọ àsọmọ, kò ní jẹ́ àsọmọ fún gbogbo wa ọláṣẹ Èdùmàrè.
Àmín.
Àwọn onírógun káwọ́ lérí fẹsẹ̀ jẹlẹ̀ o. Àwọn ọmọ wa wọn ní kú mọ́ wa lójú o. Àwọn ọmọ wo ní dèrò bandit o. Àwa bàbá ìyá àní dèrò bandit láṣẹ Èdùmàrè. Orílẹ̀-èdè Nàìjíríà, ó dọwọ́ rẹ Ọlọ́run. Gbogbo àdúrà wa lórílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run bá wa mú wá sí ìmúṣẹ o. Ogun bandit, ogun ajínigbé, Elédùmarè bá wa parẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà, torí pé ìlú tó orílẹ̀-èdè tó ń ṣẹ́ fún wàrà àti fún oyin tí àwọn èèyàn ń dùn ní, ó tún wá di orílẹ̀-èdè tó ń báyìí lẹ́rù láti rìn.
Kódà Ó bá ní lẹ́rù.
Kí Ọlọ́run bá òkè kó ṣàánú fún wa. Ẹ ṣeun gbogbo etí tó ń gbọ́ wa pátápátá. Bí ìbọ̀làgbàjọ lórúkọ tèmi tí gbogbo ìmọ̀ sí ayé bọ̀bọ̀ àǹkíwá pé ire o, ire kàbìtì.
Ẹ ṣeun ẹ̀yin alára wa, ìpàdé wa di lọ́la lágbára Ọlọ́run. Ẹ kú kalẹ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.